You know, like I say, my friend is the prettiest here today.
Kọ́ládé, ibi tó bá rí láti ń bọ́ ọmọkùnrin o. Wọ́n tó máa pè náà, make this call and call off the marriage.
Guess who's calling?
Who's calling?
Ọkọ ìyàwó.
Hello, baby. Báwo ni ọkọ mi? Má bínú wo. Makeup artist mi ló pẹ́ dé, but I'm done now. Àní pẹ́ kúrò lé, à ń bọ̀ registry nsìn.
Kò sí wàhálà. Kí ló wà kó tàbí sọ? Daddy àti mummy ńkọ́?
What did you say? Mi gbọ́ dáadáa, network ibẹ̀ yóò dá.
Bóyá ó yá jà máa.
What? What do you mean?
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
How can you do that? You know that's not possible.
Kí ló ṣẹlẹ̀?
Kọ́lá, dúró náà, ó lè ṣe bẹ́ẹ̀ yẹn náà ṣó.
Daddy Sọlá, ní sùúrù, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀lọ́, Kọ́lá, ní sùúrù. Kọ́lá.
Ní sùúrù, má jà.
Kọ́lá.
Má jà mí láyà náà, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kọ́lá ni.
Kí ló ṣe Kọ́lá? Bá mi sọ̀rọ̀ náà.
Mo dárò. Kọ́lá.
Kí ló ṣe Kọ́lá?
Kọ́lá just called off our wedding.
Ó ṣe kí ni?
Ó call off wedding wa.
Kọ́lá ṣe máa call off wedding? Bóyá ó ń bẹ́ẹ̀ ṣeré ní jàre, ó bẹ́ẹ̀ ṣeré ní sùúrù. Ah, ẹ bá mi.
Màmá mi ò ríra mi.
Showing now on Yoruba
Wood.